Ẹ ní Yorùbá wuyì ara ẹ ní, because ọ̀rọ̀ tó lọ sọ yẹn kó ṣe nǹkan tó dáa. Ẹjọ́ tó lọ, kóníkálukú kìlọ̀ fọ́mọ ẹ̀. Tẹ́ ẹ bá jẹ́ tí Yorùbá wuyì bá rí àsìkò bínú, ẹ jẹ́ kó bí kí gbogbo èèyàn mọ̀. Ó kò lè máa bọ́ta kó máa tánìṣì méjì, kó máa parọ́ mọ́yàn. Ẹ mọ nǹkan tó máa fà kó parọ́ mọ́yàn ni àlọ́ náà máa ń gbọ́ wọn ń gbàbọ̀ náà.
Tí ẹ bá parọ́ mọ́ mi, mo lè wo èmi àti onítọ̀wọ́ ò ní ṣe mọ́ láyéláyé.
Irọ́ ẹ̀ gangan lèmi náà.
Admọ̀rúfù, Admọ̀rúfù, ẹ kì í sọ kíní kan fún yín.
Mò ń gbọ́ ẹ.
Ní last time Dára ó ń ṣe show, ìkan bá pè sórí show wọn, Dára wọn sọ wọn ní ẹ lọ àwọn ọmọ ẹ, àwọn wèrè tó ń kọ́ kiri, àwọn onítútù kè tó ń kọ́ kiri ni o. Ìjẹ́ ẹ mọ̀ kọ́ Yorùbá. If Atiku become Nigeria president, Atiku will sell everything in Nigeria, and probability bá ti wà, Atiku will sell Nigerians also. So kọ́ ní kálukú yín máa ready bí wọ́n máa tà yín sí. Ẹ̀yin tí wọ́n bá wá lè tà tán, àwọn family Atiku, you know Atiku supported when this lady was murdered, Deborah. But wọ́n pa Deborah, Atiku tweeted against àwọn tí wọ́n pa Deborah, and few minutes later Atiku deleted the tweet, which means Atiku is not bínú, because mo ti bá sọ ní English nísìn TikTok, mi jẹ́ fẹ́ wá sórí TikTok. Atiku, it shows that Atiku ò bínú bí wọ́n ṣe pa Deborah, which means tÁtíkù bá wọlé, tí wọ́n bá lù yín pa, Àtíkù ò ní bínú sí i. Now, mo sọ̀rọ̀ nípa Peter Obi, bẹ́ẹ̀ kí n tó lọ síbẹ̀ yẹn, àwọn kan tí mo ti mention, mo ti gbá fídíò ẹ̀ wá. Mo sọ pé nínú ilẹ̀ Yorùbá, ogun tó máa já ilẹ̀ Yorùbá, ó ní ogun àwọn ọmọ àlè Fúlàní tí wọ́n ti dàgbà ní àárín Yorùbá. Remember I said Tinubu remains the last hope of Yorùbá in Nigeria. Àbí kí tètè já yín sí ni? Fẹ́ káwọn èèyàn wọlé dáadáa kí n tó já yín sí. Bá mi share fídíò, fẹ́ káwọn èèyàn wọlé dáadáa kí n tó já yín sí ni. I said Tinubu remains the last hope of Yorùbá in Nigeria. Ṣe pé mi ti sọ ti Tinubu nísìn, Àtíkù àtòbí mo sì ń bá fà. Àtíkù as a Fulani man we use everything, everything tó bá gbà láti fi tọ́jú àwọn ọmọ Fúlàní, because when Obasanjo said Atiku tọ̀hún láti ta má gbàgbé bíbí yìí ni tó máa tí belt wà, tó bá ti rántí táwọn èèyàn máa tí àwọn animals wà tí wọ́n ti ń lo belt wọn, wípé wọ́n ti lò wọ́n ti fi lo skin wọ́n fi ṣe belt. Wọ́n lágbé mo ti ra belt láti bẹ̀, so mo máa rántí, mo máa belt yẹn ló máa wá sí mi lórí. Atiku will do everything láti jẹ́ kí Fúlàní continues. Even Tinubu on power now, àbí in power ni, wọ́n sì ń pààyàn, and the Fulanis are not against it. Now this is ẹni tó pe rẹ̀ ní ọmọ Yorùbá, ó lóun lọ sí Saudi àbí ilẹ̀ Arab, ó lọ kọ́ ìṣe àtìṣe wọn. Wọ́n ní ó lóun ṣe Sharia law student. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣe Sharia law yìí tó fẹ́ fi ṣiṣẹ́ ní báǹkì ni, tó fẹ́ fi ṣiṣẹ́ ní ẹ̀hún radio station ni, tó fẹ́ fi? Ó ní Sharia law lòun lọ read ní ilẹ̀ àwọn Fúlà, ní ilẹ̀ àwọn Lárúbáwá. Ó wá ń sọ fún wa wípé tó ń bá dé padà sí Nàìjíríà after the 4 years, ó ti lọ ọdún 4, ó lọ waste ọdún 4 o. Ẹni tó bá sọ pé òun ò ṣe Islam mọ́, àwọn kí náà ní kàn ṣe, àwọn máa pa ni. Ẹni tó bá jalè, kí náà ní kàn ṣe, àwọn máa gé lọ́wọ́ ni. So ara àwọn ogun tó ti wà nínú ilẹ̀ Yorùbá lélẹ̀ tí Yorùbá máa face, as in if we still remain as Nigerians. Kí n já yín sí, if we still remain as Nigerians ní 2027 or after 2027, tí Àtíkù bá wọlé, Àtíkù will allow this because Sharia law wọ́n ti ń practice ẹ̀ ní north, and nǹkan tí Àtíkù gbọ́njú bá ní. So if we allow this to continue, ọmọ tó bá jí ẹran nínú pot, wọ́n á gé lọ́wọ́. Lọ́ba lóun ò ṣe Ìsìlámù mọ́, wọ́n á ní kí wọ́n lọ pa. Tinubu remains the last hope of Yoruba people inside Nigeria. Tinubu nìkan ni ò ní gbà kírú Sharia law yìí kó wáyé nílẹ̀ Yorùbá, because if Tinubu support this, mi ò bóyá Ṣèyí kírun rí, mi ò bóyá Rẹ̀mí Tinubu, mi ò bóyá ó kírun rí. So if Tinubu support this, Tinubu will not support this. Or ṣé Tinubu máa support eléyìí? Tinubu ò ní support ẹ̀. And you know what? Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí Fúlàní gba ìjọba lọ́wọ́ Tinubu, ẹ kì í sáré já yín sí. Ẹ lè má mọ̀. These people are coming online and saying ẹni tó bá fi Islam lẹ̀, wọ́n ní kan pa. Àti ráyè mọ iye àáfàá tí wọ́n ti sọ nílẹ̀ Yorùbá. Ìgbà tó bá fi Islam lẹ̀, wọ́n ní kí wọ́n pa ni. Deborah, wọ́n ló bú Muhammed, wọ́n ṣe lù pa. Did you know ní ẹ̀hún lára àwọn tó jẹ́ agbẹnusọ nílẹ̀ Fúlàní, màá sọ orúkọ ẹ̀ fún yín o, tí màá rẹ̀ ń tó mọ̀ o, bẹ̀tí kí n tó màá rẹ̀ ń tó mọ̀, kí n tó sọ orúkọ ẹ̀ fún yín, màá bill gbogbo yín ní $1 million nínú Nàìjíríà yẹn. Ṣé mo pé lára àwọn alágbára nínú Nàìjíríà, lára àwọn politicians, lára àwọn top politicians Nàìjíríà tí wọ́n jẹ́ mùsùlùmí tó ń jẹ́ Fúlàní, ìkan nínú wọn, ọmọ ẹ̀ mẹ́ta ti bọ́ síta ń sìn. Ọmọ ẹ̀ mẹ́ta bọ́ síta, wọ́n láwọn ò ṣe Ìsìlámù mọ́. Ìkan ti di àwọn aráabí ṣakọṣakọ ṣaboṣabo, ìkan ti dára wọn, ẹlẹ́ẹ̀kejì ti di atheist, ẹlẹ́ẹ̀kẹta òun náà ti di àwọn tí yé yín, àwọn alára bíbí. And nobody, no àáfàá has ever come out and said ọmọ politician yóò yẹ kí wọ́n pa. Bẹ́ẹ̀ tìgbà tí Yorùbá Wuyì sọ pé òun ò ṣe Ìsìlámù mọ́, wọ́n ní kí wọ́n lọ pa Yorùbá Wuyì. Gúnmi ẹ̀ gbá o, Mr. Ọlámilékan ní Gúnmi ẹ̀ gbá. Ẹ jẹ́ kí n wo lórí Facebook, wọ́n ní Gúnmi ẹ̀ gbá. Ẹ jẹ́ kí n wo orí TikTok. TikTok mi lè gbẹ́ anybody wọlé tẹ̀ bá power tap. Wọ́n ti report TikTok mi, wọ́n ní mo ṣe show ní òhò. Wọ́n charge mi fún naked àbí kí wọ́n charge mi fún? Ṣé èmi wà òhò ni? Problem tí wọ́n nìyẹn. I don't know. Mo yẹ ìrànlọ́ tó bá gbọ́, ó fine. Not politics go. Ah, Mr. Ọlámilékan, ẹ tiẹ̀ mọ́ tẹ́lẹ̀, ẹ wá sọ pé Gúnmi Gúnmi kọ́ authentic. Wàhálà tí yín pọ̀. Mi ní ka comment yín torí mo pé kò sí question tí mo béèrè lórí show yìí, ẹ̀yin lè máa kọ́kọ́ gbà. So mi ní ka comment tí yín síta. Ẹ kàn sórí YouTube. Lórí YouTube, àwọn tí YouTube ti sùn lọ. Sharia law only apply to the poor people. God bless you. Good evening, Gani Olóyèdè, mo kí everybody tó ń kí mi. Sharia law only apply to the poor people. Àwọn ọmọ El-Rufai tí wọ́n bọ́ tàpá àwọn òṣè Islam mọ́. Irú èyí tó lọ jẹ́ Sharia student yìí, ṣó tó bẹ́ẹ̀ kókò nílẹ̀ Yorùbá kó wá lọ sílẹ̀ Fúlàní? Àmọ̀kẹ́, ìwọ náà gbà á. Báwo ni ọkọ mi? Kó lọ sílẹ̀ Fúlàní, kó lóun fẹ́ pa àwọn ọmọ ẹni tó sọ pé òun ò ṣe Islam mọ́ yìí. They are just deceiving you. It's about politics. Ọmọ El-Rufai ti di ṣakọṣakọ ṣaboṣabo, and that is what they want. That is at least nǹkan tó wọ́n ṣe ni wọ́n ń ṣe yẹn. And none of this Fulani, none of this Fulani Yorùbá, because they claim they are Yorùbá Fulani, none of this afa tí wọ́n ti bọ́ síta tí wọ́n ti sọ̀rọ̀. Tó bá yẹ pé Ṣadé Tinubu ló lóun dín nǹkan bẹ́ẹ̀ yẹn nísìn, wọ́n á ti bọ́ta, wọ́n á ti máa pariwo. You can see the àbòsí of the Fulani of the highest order tí wọ́n dẹ̀ fi ń ta ìran Yorùbá. Tó bá yẹ pé ọmọ tó pé Ṣèyí Tinubu ni wọ́n rí pẹ̀lú ọkùnrin tọ́jọ́ ń skobolodòǹdò ara wọn, all these afa ní north, wọ́n ti bọ́ta, wọ́n sọ pé yẹ kó pọlọpàá Ṣèyí Tinubu ni. Wọ́n ti sọ, àwọn àáfàá ilẹ̀ Yorùbá gan ti bọ́ta. Tinubu remains the last hope of Yorùbá inside Nigeria. Inside Nigeria. So àwọn ọmọ tí ẹ ń sìn, wọ́n láwọn ò ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Now eléyìí ń sìn, àárín tiwa ló wà. He is ready to practice Sharia law láti pa ẹni tó sọ pé òun ò ṣe ìsìlámù mọ́, láti gé ẹni tó sọ pé òun ò ṣe ìsìlámù mọ́ ní ọwọ́. Àwọn nǹkan tí a máa rí ní ilẹ̀ Yorùbá nìyẹn. Because why? Yorùbá, ìran tó dáa ni wá o. I will never say ìran mi ò dáa. Ìran tó dáa ni wá, and I will support my land, ilẹ̀ Yorùbá, till my last breath. Yes, till the last blood in my vein. Ma fi máa support ilẹ̀ Yorùbá forever is the deal.
Forever is the zeal láàrin èmi àti ilẹ̀ Yorùbá, not láàrin èmi àtàwọn ìyá kan tó ń gbé fídíò lọ síbì kan tó jọ lọ ń ṣòṣì papọ̀, not láàrin èmi àti àwọn bàbá kan tí wọ́n ní sense, tí wọ́n wo fídíò yẹn. Ṣé Yorùbá Wuyì sọ àbí olórí burúkú ọmọ ní bàpọ́lọ̀ ọmọ ní gbó yẹn dára, ó ti mú gbó ẹ̀ yó, tó kàn kúkú irọ́, ó kàn mú irọ́ yẹn, ó kàn yí irọ́ láta fún yín. Yorùbá Wuyì sọ pé wọ́n ti gbé olóyè Sunday Igboho, Ògún ló máa pa ògbó yín, pé gbẹ́yìn tẹ́ sọ̀yẹ̀rẹ̀ ní jèrè. Àdàbí tí mo bá sọ bẹ́ẹ̀ ló kù, àdàbí tí mo bá sọ ló kù, tí màá sọ bóyá máa ṣòfò ni. Mo ń bọ̀ ni o, mo ò tí ì dé. Wọ́n sọ pé kí n má dé, kí n má dáhùn mi tí ẹ gbọ́, ó gbọ́, ó gbọ́ kẹ̀. Yorùbá Wuyì sọ̀rọ̀ sọ pé ó gbọ́. Lọ́wọ́ ọmọdé kò lọ fi rin etí ẹ tó bá gbọ́n gbà náà, bóyá igbó tó mu tó ti kó sínú etí ẹ, igbó tó mu yẹn, ọ̀nṣọ́kọ̀ ọ̀nkólòs tó mu yẹn, bóyá ti kó sínú etí ẹ. Wọ́n sọ pé ò gbọ́. Èmi ayé làgbé sọ sọ pé ò gbọ́. Wọn bí ẹ kú kó má gbọ́. Àwọn ìyá ẹ̀ tó ń gbé tán wá bá ẹ̀ tán wá bá, kò ní dá fún gbogbo wọn papọ̀, kò ní dá fún yín papọ̀ àti wàtàwọn ìyá ẹ̀ tó sọ pé kó má dá mi lóhùn. So ẹ má bínú, tí bá ti ń sọ, máa wọlé láàrin yẹn, sókè lè wá gé kẹlẹ gbé sílẹ̀ tí ń ṣe mítìnì yín. Àgùdà ọjà lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ ìrọ̀lẹ́ lẹ́ńjẹ. I am not doing this for anything than pé kí ìràn mi má parẹ́. Ẹ̀yin lẹ tí ń lọ ń tò kalẹ̀, a fẹ́ ṣe security, a fẹ́ ṣe kinní kan. Mo ò yó níbi òpá, mo ti ń wọ aṣọ yìí sí mi mọ́dún tí mo ti ń wọ̀, and I am still repeating it because mo wà lówó láti fi rà mí. Mo ò ní ṣe nǹkan tó yẹ kí n ṣe. Èèyàn ò lè wọṣọ méjì pọ̀, kò lè wọ mẹ́ta pọ̀. I am not the kind of people tó yẹ person tó yẹ wípé ó máa fẹ́ gbáyé. No, tó bá ń lé owó ju owó máa sá fún ẹni. A máa ṣiṣẹ́ láti lé owó níwọ̀n bàtàgbára wa ká. Now I'm still going back. Now, Tinubu remains the last hope for Yorùbá nínú Nàìjíríà, because this àwọn tí wọ́n ti ṣe Sharia law yìí, wọ́n ready láti wá pa anybody nítorí Islam. Ẹni bá wo ṣóyè láti bẹ̀rẹ̀, mo ti sọ fún yín pé ibi tí Yorùbá pín sí, àwọn ogun tó fẹ́ jalẹ̀ Yorùbá, ogun ẹ̀sìn wà nínú Yorùbá ní 2027. Tẹ́gbẹ́ tí kìíní ìbá padà búrẹ́kẹ́, Yorùbá máa pa Yorùbá nítorí ẹ̀sìn. Irú ètò tó lọ kọ́ Sharia law yìí, wọ́n ti máa tó sí lórí wípé àwọn ẹlẹ́bọ kì í ṣọmọ ìyá ẹ̀ o, àwọn Kìrìsìtẹ́nì kì í ṣọmọ ìyá ẹ̀ o. So tó gun yẹn bá dé, they will believe pé àwọn ń ja jihad. So ó ready àti palẹ̀ Yorùbá run. Mo sọ pé ní ẹ̀ta inú, I am not fighting olóyè. Mo ti rí comment látẹ̀kọ́ Mr. Hussein. Àyà mi ìbólóyè ìjà, olóyè òṣèmí. Okay, olóyè òṣèmí, mi ìbólóyè ìjà. So I am sorry, I am not fighting him. I don't have anything. Mo lọ́kọ nílé, mi ò dẹ̀ ń ṣe tó máa sọ pé kinní kan. Olóyè lè ka ìgbà tí màá tí wọ́n ti jọ sọ̀rọ̀, ìjọ tí wọ́n ti wọ ní Yorùbá Nation. Wọ́n lè sọ ìgbà tí màá tí wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ lè sọ iye minute àfi jọ ń sọ̀rọ̀. So èmi ò kò sí pé meeting bóyá máa sọ̀rọ̀ ẹ kíní kan bó lẹ dé ṣe ti àgbẹ̀ ṣe ti. I respect myself. Yes, mo máa ń respect ara mi gan, because mo pé mo máa ń bínú. Akálò ẹ ṣe àpò akálò lò ní mi, akálò lò máa ń bínú. Ẹ má ní mi lára, Mr. Hussein jàre, ẹ má ní mi lára, please. I am not okay. If okay, mo ti gbọ́. Now let me go to this place. Ìlara ó wà nínú ilẹ̀ Yorùbá. I don't want to say this before, but I don't mo ti sọ̀rọ̀ nípa ẹ̀, but Mr. Hussein, okay, thank you. Ìlara wípé kò bá má jẹ́ òun, kò bá má jẹ́ lágbájá, kò bá má jẹ́ tàmẹ̀dò. Ìlara yẹn wà nínú ilẹ̀ Yorùbá. Ìwọ òjù mi, èmi òjù ẹ. Ẹ wo àtìgbà tí Ọbásanjọ́, àwọn Ọbásanjọ́ kẹ̀, ẹ wo àtàwọn ayé àwọn Awólọ́wọ̀ ní Yorùbá ti máa against Yorùbá. Kò sí Yorùbá kan tó máa dìde tí Yorùbá kan ò ní dìde tì. Kò possible. Kò sí bí Yorùbá kan sọ pé òun lọ síbì kan tí Yorùbá kan ò ní sọ pé àwọn fẹ́ ṣẹ lẹ́yìn níbẹ̀. So èmi wá wò pé new era tá ẹ̀ṣẹ̀ wà yìí, I am trying my best níwájú kámẹ́rà àti behind the camera láti ṣe àwọn nǹkan kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nípa àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wípé n tó ń délẹ̀ bọ̀ yìí, tí ẹ bá ṣe ara yín lẹ́yọ̀ kan, kẹ́ ṣe ara yín lóṣùṣù ọ̀wọ̀, kẹ́ kóra yín ní ìjánu, ogun omi lè tẹ̀yìn wọ̀gbìn ilẹ̀ Yorùbá lẹ́nu. And mo mọ àwọn kọ̀ọ̀kan tí mo máa ń gbọ́ lẹ́nu àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí mo bá sọ̀rọ̀, tàbá ń sọ̀rọ̀. I don't want to go there, but I don't know how to do it. But for now, let me just calm myself. I am not in support of. I better make I put another person, Joe. Make I come up for there.
Mo kí gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin àgbà ìjòyè nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin àgbà ìjòyè nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin jagunjagun nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́, kò ní bàjẹ́. Orúkọ mi ni Olóyè Káyọ̀dé Tajudeen Àjàyí tí mo jẹ́ akọgun àgbà Àgbẹ̀kọ̀yà fún gbogbo ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ọ̀bọ̀n ní bàjẹ́. Mo fẹ́ kọ́kọ́ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ pé àwa kan àkúrò ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. A dúró fún ilẹ̀ Yorùbá láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Kò sẹ́ni tó lágbára o, Ọlọ́run ló lágbára. Kò dẹ̀ sẹ́ni tó jẹ́ nǹkan kan. Àwọn ò jẹ́ nǹkan kan, a ò ní nǹkan kan, ṣùgbọ́n tí ẹ bá ní Elédùmarè, ẹ ti ní gbogbo gbogbo nǹkan tó ń bẹ nínú ayé yìí. Asán nínú asán ni òun nílẹ̀ Yorùbá.
Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, mo kí yín, mo kí yín. Àwọn ìyá mi tó ń ṣe Àbẹ̀ní Àdè, Àbẹ̀ní Àdè, Àbẹ̀ní Àdè, Àbẹ̀ní Àdè, ayélujágbé tèmi, mo ń kí gbogbo yín. Mo ń kí gbogbo yín o. Ayélujágbé ló ń ṣe, ló máa ṣe ṣó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So if you are seeing me, this is real me. I have tried my best to be Yorùbá Wuyi, Yorùbá da, accommodating some things, but ganging up on me, I am 1 million battalion, I no dey shake body. Ògùn gbọ́ kẹwọ́ 1 million, wọn bí yín kú. Kẹwọ́ 1 million, wọn ò bí yín dáadáa. It shows that mo ti di hero nílẹ̀ Yorùbá, because if you have not gang up about against me, how do I, báwo tí mo mọ level tí mo tó nílẹ̀ Yorùbá? Nísìnyí mo mọ̀ pé mo ti gara nílẹ̀ Yorùbá. Nobody dey disappoint me o. Nobody tó ẹ bá wa meet lórí TikTok yẹn jọ, nobody tó máa disappoint me. I never said that in my entire life pé kí wo Yorùbá yìí kí ni you disappointed me. Mo lè búra ẹ̀ pé mi ò sọ síyàn rí, because ìyá tó bí mi, kékeré ni mo wà tó ti sọ fún mi bí pé ìyá ló máa kọ́ disappoint ọmọ torí ìyá ẹ̀ tó push ẹ wá sáyé. Ó dẹ̀ mọ̀ pé Nàìjíríà, epo tí wọ́n, omi tí wọ́n, and she push you àti bàbá ẹ̀. So I am not, yes, I have tried myself, I have tried to be Yorùbá Wuyi. Now I want to be Ayélàgbé Àbẹ̀ní Yorùbá Wuyi, mama no nonsense. Orúkọ bàbá mi, bàbá no nonsense. Mo fẹ́ gbé ìyá no nonsense wọ̀ báyìí. Mi ṣe ìyá no network àbẹ ẹ̀ṣẹ́ àrífìlà ìyá no network lórí mi. Sọ̀rọ̀ sókè ń tiẹ̀. Ìyá olóyè tí ò pé méjì, ó bá fẹ́ joyè, mo lè ti fẹ́ jẹ àwọn tòṣó náà máa pè.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́, kò ní bàjẹ́. Orúkọ mi ni Olóyè Káyọ̀dé Tajudeen Àjàyí tí mo jẹ́ akọgun àgbà Àgbẹ̀kọ̀yà fún gbogbo ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ọ̀bọ̀n ní bàjẹ́. Mo fẹ́ kọ́kọ́ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ pé àwa kan àkúrò ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. A dúró fún ilẹ̀ Yorùbá láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Kò sẹ́ni tó lágbára o, Ọlọ́run ló lágbára. Kò dẹ̀ sẹ́ni tó jẹ́ nǹkan kan. Àwọn ò jẹ́ nǹkan kan, a ò ní nǹkan kan, ṣùgbọ́n tí ẹ bá ní Elédùmarè, ẹ ti ní gbogbo gbogbo nǹkan tó ń bẹ nínú ayé yìí. Asán nínú asán ni. Kò sí ní tá a kójọ tá ò ní fi sílẹ̀.
Ẹ jọ, torí Ọlọ́run Ọba, èèyàn 130 ò lè máa wò mí, kéèyàn 45 tẹ̀ thumb up.
Tó bá rí bẹ́ẹ̀.
Tó bá rí tẹ̀ thumb up, ẹ máa lọ. Yes, bó máa ṣe ṣó gẹ́gẹ́ bí Ayélàgbé Àbẹ̀ní nísìn, mo fẹ́ ṣe ṣó bí Yorùbá Wuyì mọ́. Mo bí akéde change page mi sí Ayélàgbé Àbẹ̀ní page. Ẹ bá wa tẹ̀ thumb up lórí show yìí, ẹ bá wa share video, ẹ gé ẹ lò. Yes, ẹ gé ẹ lò. Àwọn òní wa bá yín lẹ́yìn pé fún wa ní return. Àwọn ò ń gba pàṣẹ o. Show me is free, free ní show mi. Mi ń gba pàṣẹ abẹ́ mo gba pàṣẹ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń lo show mi rí. Free ní show mi. Mo fẹ́ build àwọn èèyàn, so you will stop asking for a fún 2,000. Open YouTube tí máa yẹ show, cut ẹ̀ síbẹ̀. Ẹ̀yẹ pé ẹ̀kọ́ tó máa lè wo 3 hours show, Cut ẹ̀ 20 minutes, 10 minutes, 15 minutes, àwọn tó wá important bẹ́ẹ̀, cut ẹ̀ sórí page ẹ. Build your page. Ẹ̀yà mi ń gba, kí ló máa pè kí ni ẹ̀, percentage. Wọn náà tó wá ṣe máa ń gba percentage. Èmi ò ń gba percentage lọ́wọ́ mi. Ì dẹ̀ ń fún yàn strike, mi ì fún yàn copyright, mi ì fún yàn strike. Cut it, use it, use it, build a page. Monetization ṣiṣẹ́, YouTube ń sanwó. Cut my video, use it, get money from YouTube. Ó shock ẹ, shock èmi náà. This is who I am. I'm a free person with touch of shoko, touch of ọgbà, touch of I no dey take nonsense. That is who I am. Now, bàbá, bàbá, mo kí gbogbo èèyàn. Bàbá mi kí. Ṣé ń gbọ́ sóyè náà mú dáre? Ṣé ń gbọ́ lórí bí ìṣá? Ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ bàbá yẹn? Ẹ̀yin kọ́, ṣé ń gbọ́? Ẹ má bínú, ṣé ń gbọ́? Ẹ má bínú. Ayélàgbé worldwide, torí àwọn ìyá Ayélàgbé ìwọ làwọn kọ Ayélàgbé worldwide. Ẹ mo kí n jà. I love you guys. Sọ̀rọ̀ sókè, bàbá yìí fẹsùn mẹ́yìn dẹ̀.
Kan ṣùgbọ́n tí ẹ bá ní Elédùmarè, ẹ ti ní gbogbo gbogbo nǹkan tó ń bẹ nínú ayé yìí. Asán nínú asán ni, kò sí ní tá a kójọ tá ò ní fi sílẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, kí ló dé tá a fi ní lo gbogbo tá a bá ní láti jà fún orílẹ̀-èdè wa, kí àwa náà ká lè kọ ìtàn rere sílẹ̀? Mo fẹ́ fi àkókò ìpè bàbá wa Bọ́lá Ahmed Aṣíwájú Tinubu. Lódodo ni ẹ̀ ń pèpè pé kí gbogbo wa ká tẹ̀lé yín, ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ bi yín léèrè ni pé kí ni kókó tí ẹ lè sọ pé lásìkò tí ẹ wà ń bẹ̀ lórí ìjọba yìí, àwọn ọmọ Yorùbá àti rí gẹ́gẹ́ bí àǹfààní? Ìyà ń jẹ Yorùbá pọ̀ jù, ó sì ń gba omi lójú wa. Second term agenda yìí, òun ló wà lọ́kàn yín àti ọkàn àwọn tí wọ́n ń tẹ̀lé yín láàárọ̀, lọ́sàn-án àti lóru. Kò sí ọ̀rọ̀ Yorùbá kankan lọ́kàn yín rárá. Tábà wá tẹ̀lé yín gan, ó yẹ ká kọ́kọ́ ká jókòó. Ìdí rèé tí a fi nílò aṣíwájú rere tí ó lè gbẹnusọ fún wa lọ́dọ̀ ìjọba gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. A ní aṣíwájú rere tó lè dúró fún ọmọ Yorùbá, ẹni tó kàwé, tó ní ìmọ̀, tí ò ní bẹ̀rù.
This is where I am going. Ta ló kàwé tó jẹ́ aṣíwájú rere tó lè dúró fún ọmọ Yorùbá lọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Táwa ni kò kàwé? Mo fẹ́ rí opinion yín ní comment section. Ta ló kàwé tó jẹ́ aṣíwájú rere tó lè dúró fún ọmọ Yorùbá lọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Why, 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 why? Ṣé mo ṣe wà lórí YouTube? I don't know. Mo ti Yorùbá wí àwọn ayé wọ́n mìíní mi pa. Ẹ má ṣe ra yín léṣe. Àwọn tẹ́ máa fi YouTube halẹ̀ mọ́ àwọn tẹ́ ń fún lówó ẹ̀hún káàdì ni o. Kò kí ń ṣèmi ayélujára abẹ. Mo ò yóò ní ẹbí ò pa mí sẹ̀. Mo ò yó aṣọ mo ti fi ṣe show nsìn bí 6 years ago, àbí ṣe 6 years ago, 2020, years, 6 years ago mo fi ṣe show. Mo lè ṣe ń wọ nǹkan mi ni mo rà. I no borrow am. It's an evidence pé mi ni mo rà gan. Ìyá mi evangelist, ẹ káàbọ̀. Ó gbọ́ àtọ́ yín o, àsúrè wò fún ó gbọ́ àtọ́ yín, màmí. Ìfàlẹ̀ gbọ́ àtọ́ o.
Ẹ máa bẹ́tò lọ.
À ń bá bọ̀ mà. Ẹ ṣeun, ẹ ṣeun. Lára ogun tó máa ja ilẹ̀ Yorùbá ní 2027, òun lélẹ̀. Ara ogun tó máa ja ilẹ̀ Yorùbá, ó ní ogun ìlara. Tẹ́ bá gbàgbé bí mo ṣe ń sọ bọ̀ o, ó ní ogun ìlara. Wọ́n ní ìdásíwájú rere tó kàwé láti fèsì security ilẹ̀ Yorùbá. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi báírò ja ogun Fúlàní nílẹ̀ Yorùbá, mi ìmọ̀gbà tó bẹ̀rẹ̀. Ìgbà tí àwọn bẹ̀rẹ̀ sí ní kó textbook wọnú igbó, Láti lọ fi jagun Fúlàní ní ilẹ̀ Yorùbá. Mi ìmọ̀gbà tó bẹ̀rẹ̀. Mo wá wo gbogbo àwọn ogun tí àwọn àgbààgbà wa ti jà nílẹ̀ Yorùbá. Mo wo ogun tí wọ́n kó certificate dání, àwọn diploma, BSc, àwọn òyìnbó náà tó máa ń jẹ nínú ìwé kíkà tó mi ò lọ sí school, tí wọ́n kó dání lọ fi ja ogun fún wa nílẹ̀ Yorùbá. Èmi ò rí. Mi ìmọ̀ bóyá ẹ̀yin ọmọ Yorùbá, bóyá ẹ ti rí ibi tí ogun tó ń jà nílẹ̀ Yorùbá tó yẹ pé ìwé náà fi jà. Ìlara yẹn, many of you, ah, Tinubu kí ló ṣe? Tinubu ò ṣe ọkọ ẹ ní jẹ́ kí Tinubu ṣe anything nílẹ̀ Yorùbá of today. Ẹ ní jẹ́ kí Tinubu ṣe anything sílẹ̀ Yorùbá. Yeah, Tinubu remains the last hope of Yoruba people inside Nigeria. Either ẹ fẹ́ or ẹ fẹ́, Tinubu is the last hope of you guys. Èmi ò jẹ́ ẹni tó máa ṣe show tó máa sọ pé èmi ò ṣe propaganda. Wà ọmọ fọlọ́ba bu ọ̀rọ̀ tí mo bá sọ, tó bá gbé mi lọ sí court, máa prove ẹ̀. Èmi ò ní ṣe propaganda pé ẹnìkan ló ṣe kíní kan, ẹnìkan ló. No, I don't do that. Tí wọ́n support ìwà pé, ah, Yorùbá wo yìí, ẹni tó ń jà fún lélẹ́yìí, èmi rọ́ọ̀kù náà, wọn á rọ́ọ̀kù fún yẹn pé, ah, ìyá yín, no, what will happen? But mo ò ní ṣe propaganda. The last time I check, mi rí nínú ìtàn ilẹ̀ Yorùbá pé wọ́n ja ogun kan níbi ní ogun àwọn Fúlàní, ogun insecurity nílẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn teachers ni wọ́n lọ jà. Mi ò tí ì rí ogun yẹn. And you guys are complaining, Tinubu kí ló ṣe fún wa? Kí ni benefit Tinubu táwọn rí nílẹ̀ Yorùbá? Kí ni Tinubu ṣe fún wa? Tinubu remains the last hope of Yoruba people. It depends on how Yoruba people. Ìyá mi ṣe fẹ́ sọ̀rọ̀ yìí.
Well said. No, well said.
Thank you, ma. Thank you, ma.
Well said.
It depends on how Yoruba people. Tẹ́ bá yẹ ṣera yín lókù. Ẹ lè Tinubu kò lè yọ kókó pọ̀ ẹ̀ fún yín. Tinubu lè ẹ bẹ̀rẹ̀ sí ní bá ogun ìlara, ìtara, ogun kíyàn fẹ́ gòkè kẹ́ máa fà á lẹ́sẹ̀, ogun ó ṣe jẹ́ lágbájá kò wá máa jẹ́ òun.
Pull me down syndrome. Pulling me down syndrome.
Pulling me down syndrome. Ó yẹ kí Tinubu sọ pé yá nílẹ̀ Yorùbá, ẹ ṣe báyìí, ṣùgbọ́n ìjà ìlara ó pọ̀ tẹ̀ ń jà. You want olórí tó kàwé. Is it by speaking English? Western education kò kí Western education ni wọ́n pè ní Yorùbá education. On me, Ayélàgbé Abẹni Yorùbá Wuyi, I want a leader that have the education of what is happening to us in Yoruba land, that can stand up for us when we need that person. Me, Ayélàgbé, I am èmi ni mo sọ eléyìí, ò kì í ṣe punch ló gbé o. Ṣètò bá fẹ́ gé ẹ lè gé kí lọ twist ẹ àsàbà fún yín. Yorùbá Wuyi, I want a leader. Mi mọ̀ ní tẹ́ ń wò mí o. Me, Yorùbá Wuyi. Tí bá lè mú yes náà, yẹ kí n mọ̀ pé mú yes lọ́dọ̀ yín. I want a leader that have the education of his people, that is well educated. He might not be learning how to read or write Western language, but can be able to educate his people that níbi tá a dé yìí, ọmọ Yorùbá, àwọn Fúlàní yìí ń pa wá, á láti dìde. You know, someone came up in 20, okay, let me, Yorùbá Wuyi, mo fẹ́ bínú. Okay, it's okay. Sunday Adeyemo Igboho Oòṣà came up in 2020, 2020 rather. I want to say 2021, but 2020. He stood up and he educated us. Sunday Igboho is an eye-opener to us. That is who we call a leader. And kíyàn describe what èmi tèmi mọ̀ wípé ó jẹ́ education ní ẹni tó jẹ́ pé ó gbọ́ èdè abínibí ìlú ẹ̀, ẹni tó jẹ́ pé èdè abínibí ìlú ẹ̀ ló máa fi bá àwọn ọmọ ìlú ẹ̀ sọ̀rọ̀, ẹni tó jẹ́ wípé tí wọ́n bá pè é, kò ní fi òyìnbó Tí ìyá alá, I don't want to say ìyá aláta, even èmi Yorùbá Wuyì tèmi ò ní gbọ́ or tí mi ò ní understand, kò ní fi sọ̀rọ̀. Ẹni tẹ́mi mọ̀ tó jẹ́ aṣíwájú rere, tó dẹ̀ ní education, ó ní ẹni tí wọ́n lè lọ bá wípé, ah, wàhálà wà nílẹ̀ Yorùbá, and ọmọ wa fi comfort zone ẹ̀ sílẹ̀, á wò pé wàhálà wà ṣá, and ọmọ wa jókòó, ọmọ wa study ilẹ̀ pé ṣé lóòótọ́ ni wàhálà wà? Ok, ó wá pé wàhálà wà, ṣe pé ó ti study níbẹ̀ yẹn, so education ni. Ó wá jókòó, ó wá ya map, ibo ni wàhálà ti ń bẹ̀rẹ̀? Ok, wọ́n ní wàhálà wà ní Gàngàn. And as an educationist, Yorùbá educationist, ó lè máa sọ English because mo mọ̀ bóyá Western educationist ni. Yorùbá educationist, ó wo map yẹn pé bí kíní ṣe ń lọ yìí, tí mo bá dìde fáwọn èèyàn mi, when I have the capacity to teach them that if you guys don't stand up, ilẹ̀ Yorùbá máa di asán, wọ́n á pa anybody tó ń lẹ̀ Yorùbá. To me, I see that person as an educationist, a well-learned person in his own culture. And you guys dragging him. Ẹ tó máa já síwájú, ẹ tó máa já síwájú. You know, Tinubu is Tinubu. I don't want to compare myself with Tinubu. Tinubu is kind of person where wípé, I don't know, bóyá kí n sọ pé bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe, that there is something you will do and you think you are coming back to me. Even if I am not fighting you, I am me, you are you. You go dey your day, I go dey my day. Tinubu is the kind of person where pé no amount of propaganda you guys can say about security ilẹ̀ Yorùbá. Everybody tó wà lórí ṣe mọ̀ nǹkan tí Tinubu máa ṣe. Yes. Ó lè pẹ́, ó lè jìnnà. Tó máa ju abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. A guy came out, sacrificed himself to Yoruba land by facing the dictator of our time then, Buhari. A guy came showing Sunday Igboho sọ pé a máa yìnbọn fún yín látẹ̀yìn. Tinubu saw that video. There are àwọn kan mi mọ̀ bí oṣù wọn náà bí Tinubu rà pé oṣù wọn náà bí Tinubu náà. Tẹ́kọ̀ August ní Tinubu, Tinubu kìí ṣe August. Àwọn kan wà tó yẹ wípé there are things you will say to me pé Yorùbá wù ẹnìkan ṣe báyìí, and that will make me love that person. You guys showing Tinubu, Sunday Igboho sọ pé I don't want to go there.
Gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká múra sílẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní gba àdúrà. A ti gba àwẹ̀, àdúrà ló kù kí Ọlọ́run yan aṣíwájú rere fún wa tí ó lè bá àwọn ìjọba sọ̀rọ̀. Ẹ wo tó ń ṣẹlẹ̀ sáwọn àgbẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀gẹ́ ń bẹ lóko tí àwọn àgbẹ̀ ò rí tà báyìí. Ó fọmọ wọn lọ́wọ́ pátápátá. Wọ́n ń pèpè fún àánú láti wípé kí wọ́n rí àwọn nǹkan ìta lọ́dọ̀ ìjọba. Irọ́, ìjọba ọtí ẹ̀rí tí wọ́n rò. A ní ká mọ́ múra sílẹ̀ pé àwọn Boko Haram tí wọ́n fẹ́ islamize gbogbo orílẹ̀-èdè wa, pé wọ́n fẹ́ wá jà, wọ́n fẹ́ wá ti fi ogun jà wá. Ṣùgbọ́n a ò wá wo ti ebi tí àwọn àgbẹ̀ bá rí owó láti fi ṣe gàrí láfún, tí wọn ò rí owó láti fi produce àwọn nǹkan wọn, àwọn nǹkan tí wọ́n ti gbìn yìí, báwo náà ṣe fẹ́ rí owó láti gbìn àwọn nǹkan míì lọ́dún yìí àtọdún tó ń bọ̀? Ṣé kìí ṣe ìyàn là ń ké sí báyìí? Ìyàn ló kù. Ogun ebi sì ní ogun tó lágbára ni. A kì í ṣe ọ̀tá ìjọba o, nítorí pé ọmọ Yorùbá ni mí o.
Tinubu abájọ.
Mi ò sì ní dalẹ̀ Yorùbá. A kì í ṣe ọ̀tá ìjọba. Ọmọ Yorùbá ni mí tọkàntọkàn. Ṣùgbọ́n tí a bá tẹ̀lé bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àjọsọ gbọ́dọ̀ wà.
Ọmọ Yorùbá àtàtà, ọmọ aládé ilẹ̀ Yorùbá.
Ah, bàbá yìí sọ̀rọ̀ kíá.
Ẹ jẹ́ ká pèpè fún aṣíwájú tí ó gbẹnusọ fún wa, aṣíwájú tí ó ní òye, tó ní ìmọ̀, tí ó kàwé. Àti ní àwọn aṣíwájú kan tó yẹ pé jagunjagun làwọn, ṣùgbọ́n a ní aṣíwájú tí ó lè dúró níwájú ìjọba pé, ah, àní àwọn ọmọ ìyá mi, ìyà ń jẹ wọ́n, kí ni ìjọba fẹ́ ṣe fún wọn? Kí ló fẹ́ ṣe fún wọn? Nǹkan tá a fẹ́ leléyìí, a ò pa àtẹ̀lé yín o, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọjọ jókòó náà fún ìwọ̀nba ìgbà tó kù yìí, ká lè mọ ibi tí ẹ fi ọ̀rọ̀ Yorùbá sí àti pé ibo là ń lọ. Ire o, màá tún jáde ojoojúmọ́ láwọn máa kígbe tá a sì máa sọ̀rọ̀.
Ìyá Mercy, mo ń mute yín, ẹ̀dẹ̀ hàn mi tẹ̀dẹ̀ ń play fídíò mi lábẹ́lẹ̀. Mi fẹ́ bá yín jà o, mi fẹ́ drop yín mà, ẹ má bínú torí ọlọ́mi kí n gbà yín lórí page mi. Now, these are the people that are saying Yorùbá Nation ti lọ join Tinubu, yet they also want faith, they also want kí ni wọ́n máa ń pè from Tinubu, that same Tinubu. Àwọn náà tún wá wá àǹfààní from that same Tinubu. It's just a lesson to you guys tẹ́ ń wò mí, anybody tó bá ń wò mí. If you see anybody, anybody, do what you know how to do best. What's doing best. Abálẹ̀jẹ̀ máa ń sọ, do anything you are doing and you know you are doing it for best, at your own best. Please, anybody tó bá condemn ẹ, don't go back. These are the people that are saying, ah, janu janu tó ń janu fún Yorùbá Nation, ó ti lọ sọ pé Sunday, ó ti lọ sọ wípé Tinubu lòun ń tẹ̀lé. The same people want favour from Tinubu. I could remember when I started this Yorùbá Nation, this Dara olórí burúkú onílara yìí, tó bá ti ń ṣe show, máa ní, èwo ni kí ẹ máa ṣe show kó máa ṣe bí ọmọ ọ̀ta. Ẹ mọ ọmọ ọ̀ta o, confirm origin ọmọ ọ̀ta. Later, she started doing what he condemned. She started doing it. Oh, Sego, even though tó pé fake ọmọ ọ̀ta ló ń ṣe. Sego, elóòlù, elóòlù. Anybody tó ń condemn nǹkan tó ń ṣe, they might want to be you. Yes, 90% àwọn tó ń condemn nǹkan tó ń ṣe lọ́wọ́, bóyá mechanic ló ń ṣe ni, bóyá barber ló ń ṣe ni, bóyá òun ta go slow ni, òun ta bọ́sìkọ̀rọ̀ ni, 90% àwọn tí wọ́n ń condemn ẹ lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ ìyá mi, they want to be you. So clear? It's clear. This is the person that say, tá bá ń ṣe show lọ́wọ́, èwo ní kí ẹ máa ṣe sórí show, kí ẹ máa wá rẹ́rìn, ọ̀rọ̀ ẹ̀rín kọ́ o. I did not stop. Mo bẹ̀rẹ̀ sí ṣe show mi. This is me.
Sọ̀rọ̀ ẹ̀kún wa ni.
And now tó bá ṣe show nísìn, wọ́n máa máa rẹ́rìn. All those slangs, kò yé mi o, all those slangs that I was using, and she just want me to drop it. So if I drop it, she will just pick it up from there. Such is life. These are the people that condemn pé, ah, Tinubu ló lọ ń bá, Tinubu ló lọ ṣe kíní kan. Now, they all know that Tinubu remains the last hope of Yoruba inside Nigeria. They all know. They just want to frustrate somebody, and that person will say, ah, mi ò ṣe mọ́. I don't want to.
100%.
Thank you, mommy. They just want to frustrate èèyàn. Kẹ́ni wọ́n ti pé, ah, mo ò ṣe mọ́ o, and they will pick it up from there. So ara ogun tó ń jalè Yorùbá, ó ní ogun ìlara. Now, watch this. Ta lẹ ń wò yìí? Ẹ̀yin tá ok tá lórí TikTok, ẹ lè mo ti ní kí n máa bọ̀ lórí YouTube. This is Ọbásanjọ́ and Tinubu. Ẹ ti rí Ọbásanjọ́ àti Tinubu, àwọn ni wọ́n jọ wọṣọ kan náà yẹn. Ọbásanjọ́ will always come online láti condemn Tinubu. I believe he is supporting Obi. Kò sí nǹkan tí Tinubu ṣe nílẹ̀ Nàìjíríà yẹn tó mọ̀ ṣe. Ọbásanjọ́ will condemn it. Ohun tí wọ́n ń pè ní àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ni.
Bọ́ bọ́ rójú mi ṣọ́ọ̀rí inú mi dẹ́mọ́ mo wà. Tí Yorùbá méjì bá ń ṣe àgàgà tó máa jẹ́ alágbára, ìwọ ìran mi tó bá bọ́ sí wọn láàrin, ìwọ ló máa forí kó skibọ̀, because Yorùbá náà Yorùbá. Tinubu ló lọ kí Ọbásanjọ́ tó dọ̀bálẹ̀, bí ó dọ̀bálẹ̀ ní kìpàbọ̀, ó tẹ̀ tán fún Ọbásanjọ́. Wọ́n jọ ń rẹ́rìn ní sí, wọ́n jọ ń ṣe bóyá jẹ́ kí ilẹ̀ Yorùbá wà ní eléyìí. So I have talked about Atiku, talk about Obi. Now I want to talk about Tinubu gangan gangan. Tinubu remains the, ah, lánàá, àná ni àbí ó ti di èní lọ́dọ̀ wa bíbí àná ní Nàìjíríà tí wọ́n lọ sí Ògùn, tí wọ́n lọ sí airport ní Ògùn State.
Recently, Tí bá ti dé, tí bá délé, màá ṣí YouTube.
Tí wọ́n lọ sí airport ní Ògùn State. Tinubu ò sọ wípé ọmọ Ògùn State lọ́básanjọ́.
Ẹ mélòó náà máa ṣí airport yẹn mà? Wọ́n ṣí airport yẹn ńgbà Buhari o.
Gbàtẹ́ ń bí mi talẹ́ ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ máa mi.
Cargo airport.
Gbàtẹ́ ń bí mi talẹ́ ní kí n béèrè lọ́wọ́ ẹ̀.
Cargo airport kọ́ ni.
Èmi ò tí ẹ lọ sí airport lógùn State.
Ẹ̀mélòó náà fẹ́ ṣí airport?
So this is Tinubu
Wọ́n ṣí airport ńgbà yẹn Buhari náà.
Mi ò mọ. Today ni lọ́dọ̀. Okay, today wọ́n ní today náà wà ní Nàìjíríà ní èní ni. Tinubu ò sọ wípé ọmọ Ògùn State ní Ọbásanjọ́, àwọn dẹ̀jọ́ tó òun ò gbẹ́bọ. Tinubu lọ síbẹ̀. Ọbásanjọ́ wàá rí Tinubu pé olófò yìí ló ń bọ̀ yìí. Ẹ̀bọ́n jọ ń ṣàwàdà. Bó ṣe jẹ́ kí ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, nǹkan tó yẹ ká emulate òun lélẹ̀.
Àwọn politician, tẹ bá tẹ̀lé wọn, ẹni òun máa kó sí kànga.
You are at your own risk. Yes, ọmọ Ọbásanjọ́ ti join APC. APC tí Ọbásanjọ́ ń criticize, ọmọ Ọbásanjọ́ ti join the APC, and Tinubu welcomed her. She want to become a governor, the governor of Ogun State, Ìyábọ̀ Ọbásanjọ́.
Senator ni, senator ni.
Àló ti fẹ́ di governor báyìí. So ara ogun
Kó ya tètè jí.
Tí àwọn Tí àwọn ará kìíní bá gbà, they keep on putting their children there fáwọn tálíkà tá à ń bára wa jà láti máa continue láti jà.
gbogbo ẹ̀ jẹ́.
So Tinubu lélẹ̀, how do we go about this? Tinubu remains the last hope of Yoruba people inside Nigeria. Tá bá ṣì wà nínú Nigeria, Tinubu remains our last hope. Going for second time, Tinubu ó máa fẹ́ tough díẹ̀ if tó máa ṣe election rárá. Tó bá ṣe election, if tí ogun ò bá ní ṣẹlẹ̀. Now, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ni provision tẹ́ ẹ ti ní kalẹ̀ fún wa nílẹ̀ Yorùbá? Ṣé ẹ ní ìrẹ́pọ̀ láàrin ara yín? Did you guys love each other because of politics? Are you guys not playing the dirty game of politics, the most dirtiest game of politics? If we remain inside Nigeria, Tinubu remains our last hope. And for how long will the last hope last? After the next 4 years, if peradventure Tinubu wọlé. The first 4 years Tinubu, ṣó rí ṣe, kò rí ṣe? We should all know that. Ṣé Tinubu rí ìlú yẹn tò, kò rí tò? Ṣé ohun tí ò rí first 4 years tò ló máa tó next 4 years? These Fulani people will not allow anybody. When I say anybody, I mean anybody, láti tún Nàìjíríà tò. They will never allow anybody láti tún Nàìjíríà tò or láti rí Nàìjíríà tún tò. Did you ask yourself, kí ló táwọn Fúlàní ń bá Tinubu jà? Because it could dance to their tune, right? Ah. Okay, sorry, mi ṣe nǹkan àyàn tètè pè. So máa fáwọn èèyàn láyè sí nǹkan kọ́ bá wa dá sí ètò. Ẹ kì í fi yín sí speaker o. Ah, ìgbà mi.
Ẹ ní sùúrù sàkítà fi yín sí pm sí kínní. Tinubu remains our last hope nínú Nàìjíríà, but for how long ni hope wa yẹn ló máa last sí? That is just the question. Ẹ bá wa gbóhùn sókè sà. Hello. Ẹ jẹ́ kí n tún yín pè. God bless you too. Hello. Àjọ ń ṣètò yìí.
Ẹ̀kọ́ àtótó. Ṣe rí àwọn politician Nàìjíríà, òṣì ni wọ́n ṣe bí àṣà ọ̀gbẹ́ni tó máa ní wọ́n ń ṣorí burúkú yẹn. Ah, ah. Àwa náà ìlú kan la wà yìí náà, àmọ́ bọ́n ṣe ń ṣe bó ṣe ń rí náà. Òṣì làwọn people yẹn ṣe.
Could like everybody in this live follow me because I want to go live, if that's okay with y'all.
Wọ́n kàn fi àwọn èèyàn, wọ́n kàn fi wọ́n play game Nàìjíríà yẹn. Gbogbo wọn tẹ́ bá rí tó gbogbo tó ń ṣe yẹn, téèyàn bá rò pé bóyá wọ́n ń bára wọn jà ni, wọn ò fẹ́ káwọn èèyàn mọ gbogbo nǹkan tó ń lọ bí wọn òun náà ṣe ń ṣe gbogbo òṣì tó ń jáde tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní máa ṣe òṣèré burúkú. Wọ́n pa àwọn èèyàn lábẹ́ wọn, wọn ò rí nǹkan kan ṣe sí, òfò ní gbogbo wọn máa ṣe. Ìyẹn pé ètò ẹ wo ẹ yagun yẹn kó spíkà ó ní nǹkan kan tó fẹ́ bá yẹn sọ.
Hello. Yeah. Mo wà pẹ̀lú yín. Bàbá mi, bàbá mi, ẹ fẹ́ gbọ́ mi. Mo máa disappoint yín. Ògùn gbọ́, tó bá jáde lẹ́ẹ̀kan, máa jáde lẹ́ẹ̀mẹjọ fún Ọlọ́run. Àní kò ń ṣerú yẹn, bàbá mi, kò ń ṣerú yẹn. Ẹgbẹ́ mi ò kí ń jà pẹ̀, kò ń ṣerú ọmọ àlè wèrè dára ọlọ́wọ́ jíjóná yẹn, kò kí ń ṣerú ẹ̀. Tó bá mu gbó, máa igbó orí ẹ̀, máa fi ẹ̀hún ìgbálẹ̀, máa fi gbọ́n wèrè tó wà lórí ẹ̀ kúrò. So kò kí ń kò
Call from 120641.
Kò. So wọ́n lọ ṣe gbogbo wọ́n lọ ṣe meeting, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Gbogbo àtolórí meeting ni wọn, but nobody dey disappoint me for my life. Bàbá wa, ẹ ká sọ tiẹ̀ yẹn lẹ́yìn ètò, ọ̀rọ̀ tiẹ̀ yẹn. Tó bá jáde, máa jáde. Tó bá kí wà níbi iṣẹ́, tó bá jáde, máa close, máa lọ́lẹ̀, máa lọ jáde fún mo fẹ́ bá fà á nì. Ẹ ṣe gan, bàbá mi. Mr Adébọ́lá, ẹ bá wa gbóhùn sókè, má bínú torí ọ̀la bí Mrs Adébọ́lá ni.
Ẹ lọ tí ẹ ká sọ máa.
Ẹ ní dààmú ya mi.
Àlẹ́kù ṣó àná.
Ẹ ṣe mà.
Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ilé ọ̀rọ̀ Yorùbá? Bọ́n ṣe ń ba lọ yìí, bí nǹkan like nǹkan tẹ́ sọ, bọ́n ṣe ń ba lọ, Ọlọ́run má jẹ́ kí Fúlàní kó gbàlùmọ́ wa lọ́wọ́. Èmi ò mọ, mi ì mọ wá ti jẹ́ pé àwọn ìgbọ́n bàbá Tinubu ń try best ẹ̀. I'm not for politician o, but bọ́n ṣe ń ba lọ yìí, àní máa pe lébà yẹn, máa sọ fún àǹtí, máa sọ fún máa ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé ni? Wọ́n láwọn ò rí.
Ẹ̀wọ̀n orí náà ni.
Ṣé àwọn pé gbà tí kílẹ̀ tí ń pè gbà tí tó ń pa wọ́n ní Kwara nílọrin yẹn, wọ́n ní ṣé ẹ̀ gbọ́ ni? Wọ́n làwọn ò gbọ́. Even nǹkan kojú wọ́n làwọn ò ń gbọ́. Wọ́n làwọn
Ìyá wa, ohun ọmọdé TikTok máa gbé wa wálẹ̀ o, tó bá ti ń gbọ́ ọmọ kékeré lẹ́yìn ìṣe.
Ọmọ mi ló wà ní mọ́tò. Mama, pause that thing for now. I'm coming. Yeah, so wọ́n làwọn ò gbọ́. Ó ga o. Ọlọ́run ló lè gbà wá torí bí bó tẹ̀ ṣe lọ yìí, ó ti sún èmi gan.
Ẹ ṣeun gan, ìyá mi. Ẹ̀hún Àwọn tèmi tán kàwé, àwọn káàdé, ó ní whatever worth doing is worth doing best.
Okay, ṣe.
Wọ́n ti correct me. I love correction. Ẹ bá gbóhùn sókè.
Hello.
Hello ma.
Ah, ẹ kú ètò mà.
Àjọ ń ṣe ni o.
Ah, ẹ má bínú, mi kì í láìkì máa rí yín kẹ́ máa bínú lórí show.
Mo bá mi, mo bínú o, mo bínú, mo kàn mo
You are very lovely, sweet heart. Ẹ má máa bínú. Mo like tẹ bá ti ń smile yẹn, tẹ́ ń pera yín lákìlò lórí ilẹ̀ Yorùbá yẹn. Ẹ jọ̀ọ́.
Mi bínú.
Ẹ má dá wọn lóhùn. Ẹ mọ̀ pé public person kò sí ní. Ẹ máa rí oríṣiríṣi kíní fìlà máa wò bẹ́ẹ̀ ni kẹ́ máa wà bí gèlè dẹ̀ ni máa sọ.
Màámi, ṣe tá bá ń wé fìlà máa wò bẹ̀ lé ní fìlà máa wò bẹ̀ lọ́la. Tá bá fún wèrè lóyún ọkọ, tá bá fún wèrè, tá bá fi wèrè lẹ̀ pé kó sin òkú yẹ tó bá ṣe wù wèrè máa mú òkú yẹn á wọ káàkiri títì. Dẹ̀ntẹ́ràn yẹn bá já sí títì, òun ò ní jẹ́ ká gbádùn.
Bẹ́ẹ̀ni.
Ṣẹlẹ̀ ẹni tó bá tó ní náà, tó bá lọ ń dènà dèèyàn, àjẹkùn ìyà ló máa jẹ. Ṣe rí orúkọ mi, mo máa like n protect orúkọ mi gan.
Important.
Torí ẹ̀ mo ṣe máa mo ṣe show, ọgbọ́n tó bá wo show yẹn máa rí show yẹn pé mo ṣe show. Ibi kọ́ ni mo sọ̀rọ̀, Punch ló gbé, pépà oríṣiríṣi ló gbé pé wọ́n fẹ́ lọ mú olóyè. And I came out, I was calling Akanbi o, which I will never do again, which I will never. I am saying this on live show. Kẹ́tẹ́ ẹ wá gé o, ẹ wá gé. Mo sọ pé Yorùbá Wuyì ti wà ńlẹ̀, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ kan, ayé làgbé ló wọn fi máa ṣe show nísìn. Ẹ wá gé, which I will never do again. I will never do it again. Pé ẹ fẹ́ gbẹ́ nìkan, fẹ́ ṣe kíní kan, I go comot my face. Then I came out, Àkànbí o, kíní kan o, kíní kan o, and they gang up. Wọn láwọn ìyá kan dákú. Yorùbá Wuyì sọ pé wọ́n ti gbé Sunday Igboho. And did you know wípé kò kí ń ṣe eléyín jíjóná mo lórí burúkú dára, eléyín jóná amúgbòwèrè yẹn, kì í ṣe òun nìkan ló sọ. Later, people were now sending videos to me. People were call, àwọn tó wà ń bẹ̀ gan wà tó ń sọ̀rọ̀, tó ń sọ, they are now calling me pé Yorùbá Wuyì ń gbọ́ sọ pé wọ́n mọ́ lóye Sunday Igboho, ibo ló ti gbọ́ yẹn? I am like, ṣé wo show yẹn ṣá? Àwọn òwò ẹ wo ẹ̀dẹ̀ gbé àwọn tọkọtaya àwọn ní Yorùbá Nation, kì í ṣe òun nìkan náà. Stop spreading fake news. Stop kìíní kan kìíní kan. Mi ayé làgbé abẹ mo yóò ní ebi òpa mi mi ì dẹ̀ sign for anybody nínú yín wípé mo fẹ́ dìde jà fúnlẹ̀ Yorùbá. Torí mi bá gbóná, mo lè tẹ̀ láti kù lọ. Kò sí ọ̀dọ́ bẹ́ẹ̀ ṣe fún mi.
Ẹ má ṣe
Mi ò fún yín ní resume pé mo fẹ́ apply.
Orúkọ yín tẹ ra maintain yẹn, ẹ ṣáà
And they now gang, ìwà wọn ní nílẹ̀ Yorùbá, they now gang up.
Bẹ́ẹ̀ ni.
They now gang up. Àwọn ìyá kan wá sí comment section, màá wọ̀n yín lépè, èmi rán yín iṣẹ́ ni. Ẹ jẹ́ pé Yorùbá Wuyì sẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ wọn páyé làgbé ló ń sọ̀rọ̀ nísìnyí. Ẹ wá kọ́ wá sọ péjì mi tó kọ́ kọ́ pa, màá wọ̀n ẹ lépè dànù. Mo fẹ́ o rẹ̀ ní ṣẹ́ ni tó bá gbọ́ láti ṣẹ́ ni tó fẹ́ parẹ́ dànù ni, o kò fẹ́ fọjọ́ lọ́jọ́ lọ ni. Nínú ọ̀rọ̀ yìí, to the extent wípé this olórí burúkú dára wèrè ọmọ ọmọ ọlọ́wọ́ kákò yẹn, she is the one that said ọkọ mi gba ₦100,000. Ọkọ tó dàbí bọ́ọ̀lù ọdẹ gbà mí, ọkọ tó dàbí olè tó mú mi ẹran yóò yẹn, orí mi tiẹ̀ ń gbóná pẹ̀lú ẹ̀.
Ẹ má bínú.
Pé ọkọ tèmi gba ₦100,000, ó wá lọ, ó yẹ 40,000 bẹ̀. Wọ́n tó gbé gbẹndú sílé, olórí burúkú dìjìnrìn tó gbé sílé.
Ẹ má bínú, ẹ má bínú.
So they now said èmi sọ wípé wọ́n ti mú lóyè, àná àwọn tí ò tẹ̀ tó gbẹ́ di mi, they are now oníkà kó wọ́n set camera, ògùn ló máa pa gbogbo yín. Mo ò tí ì dé, mo ò tí ì dé, mo sì ń bọ̀ ni, mo ì dé. Ogun wọn set camera, ó sọ, èmi sọ pé wọ́n Yorùbá Wuyì, ibo ló ti gbọ́ bẹ́ẹ̀ pé mo olóyè ti pé mo èmi, ibo ni mo ti sọ? Mi ò sọ ní comment section, àmì ò sọ nínú template, mi ò sọ ní title, mi ò sọ ní.
Oh, ìkan báyìí tẹ́ fi sọ pé ẹ̀ ń bú àwọn tó ń blast wọn, tó fẹ́ máa pe DSS sí wọn.
God bless you, ìyá mi. Mo dẹ̀ show Punch, mo dẹ̀ show Punch pé Punch ni Punch gbé, mo show Punch, ẹ̀hún Tribune gbé, gbogbo èèyàn gbé, ẹ̀dẹ̀ wá lọ ṣe mí tí gbogbo yẹn ní jèrè ayé.
Bọ́ àwọn èèyàn, àwọn kíní tó ń gbé pọ̀, tó ń pé wọ́n ti arrest, wọ́n ti arrest.
Wọ́n yẹ lọ pọ̀ lóye, ọlọ́pọ̀ lóye. I don't even want to go there. I don't want to go there. I don't want to even go that his own side. I don't want to go inside, abeg. Mami, ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ̀. I don't want to go inside, please.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Kóníkàkú dirẹ̀ mú lọ́wọ́ yìí.
Kò sí ní ẹ mọ̀ pé ẹ dí pẹ̀lú public ni, public oríṣiríṣi èèyàn.
Kóníkàkú dirẹ̀ mú lọ́wọ́ yìí.
Ẹ má bínú.
Màámi, mo ti gbọ́.
Ẹ ti gbọ́, ẹ má jẹ́ kán bá máa bá Mood yín jẹ́.
Màmí, èmi gba mood mi jẹ́. Wàláì, mo ẹ̀ṣẹ̀ jẹ ẹ̀bà, mo ẹ̀ṣẹ̀ jẹ ẹ̀bà tán ni, ẹ̀bà ni mo jẹ láàárọ̀ yìí. Àwọn Yorùbá mood mi jẹ́. Ọlọ́run ṣe ìlú òyìnbó tó fún gbadé kí ni wá pé Nàìjíríà màá ti wọ́ ẹ wálé, màá nù ẹ̀bí kò, màá nù ẹ̀bí kò kú ògún gbọ́, màá nù ẹ̀bí káyé ẹ bàjẹ́. Ọlọ́run ọba ò ní ẹyọkan yóò lè jẹ́ tán. Owó orí ó kiri fùfú ni.
Ẹ fi ju gbogbo wọ̀nyẹn lọ, ẹ fi wọ́n lẹ̀.
Màámi, mo ò jú lọ o, mo ò jú lọ. Ẹ tẹ́yìn tẹ́ ọmọ tọmọ kan bá ń ṣe wèrè, ẹ jẹ́ ká fi irin gún wèrè tó ń ṣe.
Ẹ ti jù ú sẹ́,
Mo ti gbọ́, mo ti gbọ́. Màmí.
Ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀ kò jẹ́ nǹkan kan ni.
Àní mo ti gbọ́ màmí, mo ti gbọ́, ẹ ṣe, mo ti jù bẹ́ẹ̀ lọ, mo ti gbọ́.
Ẹni tí ò bá sọ̀rọ̀ ẹ̀ láyé kò jẹ́ anything.
Àní mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ màmí.
Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ yín, kẹ́yìn máa lọ
Èèyàn lè sọ̀rọ̀ mi màmí, èèyàn lè sọ̀rọ̀ mi, èèyàn lè ṣe everything, bẹ́ẹ̀ tí èèyàn bá parọ́ mọ́ mi.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Irọ́ pé èmi sọ wípé wọ́n mú Sunday Igboho. A lot of them are coming out, "Stop spreading fake news, stop doing this." Àwọn kan wọ́n sọ pé ẹgbẹ́ ti ya wèrè papọ̀ àti gbogbo ẹ̀tẹ̀ ṣe mítìnì yẹn, gbogbo pátá mi yọ kọ́kọ́ pọ̀ mi, ẹ̀ ń ṣí èrè mi ìjọ anybody kò nínú yín, ẹ ti ya wèrè. Abeg mami.
Ẹ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ ṣe gan, mo dúpẹ́ mà.
Ẹ kú ètò.
Anybody mo lè bá lọ o lọ́wọ́ tí mo wà yìí o. If you see me anywhere, má jẹ́ kó shock ẹ o. Mi ò fún yín resume pé mo fẹ́ jà fún ilẹ̀ Yorùbá o. Mi ò fẹ́ anybody resume o. Ẹ bá gbóhùn sókè ìjàmbá sẹ́yìn tí ń sùn ní ìtí àrán àbí Ọ̀túnba, Ọ̀túnba, ẹ gbóhùn sókè. I don't understand o. Ẹ wọlé, ẹ̀dẹ̀ ń sùn. Òun la wá sùn bíbí ni kò sọ̀rọ̀ òun bíbí náà. Ah, ó sú mi o. Mi sọ pé abẹ́, I don't even, I go check, màá change topic show mi. Mo lè sọ̀rọ̀. Mo Ọlọ́run fún mi láàkáyè, Ọlọ́run fún mi láàkáyè. Mo dẹ̀ láwọn èèyàn lẹ́yìn. Ẹgbàgbé, ẹgbàgbé wèrè. Mo láwọn tó ń du Yorùbá wuyì lọ́tún ló sì máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ògún gbọ́. Bọ́lá ṣiṣẹ́ fún èèyàn ní 2023, Àtìkù ni máa ṣiṣẹ́ fún, tí máa dẹ̀ gbowó ńláńlá. Mo ń sọ lórí live show báyìí tí máa gba confirm gbẹ̀mù gbàtọ́ nígbà tí wọ́n fi dọ́là, tó fi hard currency tí wọ́n fi ń tàkà nígbà ibi iṣẹ́ security mi ni mo wà. I no wan go deeper o, I no wan go deeper. Inú mi ń dùn pé mo ti di hero ńlẹ̀ Yorùbá. Ẹ tẹ́ bá ṣe kíní kan lẹ̀ Yorùbá, tẹ́ bá ti jojú ẹ̀, tẹ́ bá dìde fún yín, tẹ́ bá ti ṣe olóbi olórí burúkú pẹ̀lú ẹ̀, ẹni yẹn ò tí wà lókè. Ó ti ṣóòtú pé mo ti wà lókè. Mo lè lọ bẹ́ẹ̀ anybody o. Pátápátá máa lọ́mọ Fúlàní ni mi problem tí yín nìyẹn. Rárá, gbóhùn sókè bàbá wa.
Ẹ kú ètò mà.
Àjọ Àjọ ẹ bá sọ pé kí n má bínú, kí n má bínú, báwo kí n tèmi àti màá gba yín blow.
Ẹ má bínú. Ẹ wo question lèmi máa béèrè.
Lọ́wọ́ ta ni?
Ni mo ṣe fẹ́ béèrè question.
Lọ́wọ́ ta lè ti fẹ́ béèrè?
Ẹni Tinubu òun ni last hope ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Word yẹn ò yé mi.
Ọlọ́gbọ́n ló lè yé, àwọn èèmọ̀ ọ̀ràn ló lè mọ̀. Ẹ̀ ní tẹ̀lé Yorùbá Wuyì tipẹ́ so yẹ mo sọ pé lórí péèjì mi, àwọn ọlọ́gbọ́n náà máa ń wà níbẹ̀. Tinubu remains the last hope of Yorùbá nínú Nàìjíríà. Ó yẹ kẹ́ lọ wo sóyè láti bẹ̀rẹ̀ ní kí má máa repeat ara mi sáré ṣe wọlé.
Ẹ mo ẹ ok, anyway, ok, mo wà pẹ̀lú yín. Anyway, well, màá lọ digest ẹ bẹ́ẹ̀ ṣe sọ fún ara mi. But to my own side, that word mi ò believe.
Ok, ẹ yá ẹ fún wa suggestion tí yín náà.
Thank you very much. In the sense that tó tí mo ṣe máa sọ bẹ́ẹ̀ ni pé there's nothing Tinubu has done to Yoruba land as a special thing to be reckoned. Ṣé get?
Okay.
Ju pé ikú là ń gbọ́ nílẹ̀ Yorùbá, ebi là ń gbọ́, àrùn là ń gbọ́. Kò sí anyway ní ìparọ́ fún yín, I never said anything good from him. Right when he was in Senate, when he was the governor of Lagos State, also he was the president. So it's never the, to me no, mi sọ pé mi lẹ́ right to your own opinion, but to my own opinion, it's never. No, anybody can come up tomorrow. Yes, wọ́n kí kó ti ṣe kankan tó jẹ́ tó wà spectacular nílẹ̀ Yorùbá bí ìṣe pé ó tó fi àjọ rẹ, even to even paid 9 million to America pé kọ́ mọ́ wá rescue àwọn tó ń pa àwọn ṣe ọmọ fly Haúsá nìkan o, ìrẹ́ ṣe nìkan, wọ́n ń pa ọmọ Yorùbá gangan náà. You get? So only that has even tarnish his image. You get? So mi ò rò bóun ni. Ó yá àwọn ìkíní kan lẹ̀ Yorùbá yẹn.
Ok, bàbá wa ní ẹ ní sọ̀rọ̀ máì tí lọ nílẹ̀ Yorùbá, Ta ni ẹ lè kó lè jẹ́ hope? Number one no, I said Tinubu remains the last hope of Yoruba inside Nigeria. That is if Nigeria still exists. Bàbá wa, Yorùbá Wuyì lẹ́ ń follow now. Ayélujára Àbẹ̀ní lẹ́ ń follow.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú mọ́mọ́ bí tẹ́ ń lọ.
Ṣó Yorùbá Wuyì, ìlú Àgídìgbò ni, ọlọ́gbọ́n ló máa jọ, àwọn ọ̀mọ̀ràn ló máa mọ̀ ọ́. Ṣó Yorùbá Wuyì is not about à ń pariwo, à ń ṣe tó àkàn ṣe kí No, if Yorùbá remains inside Nigeria, Tinubu remains our last hope.
Mo mọ bí tẹ́ ń lọ.
And mo wá sọ pé for how long ni last hope wa yẹn ló máa last dà?
That is where the problem is. That is where.
So mo ṣe ní kẹ́ lọ wo show mi láti ilẹ̀.
Gangan ni.
O mo sọ pé kẹ́ lọ wo show mi láti ilẹ̀. Tó bá yẹ pé bí ẹ pè wọlé nísìn, táwọn ìyá géṣò géṣò bá gé ilé ìrànfún yín pé Yorùbá Wuyì sọ pé Tinubu ni last hope o, tẹ́yìn náà dẹ̀ ní ìtara àbí ìlara tàbí ẹ̀tanú tí ẹ lè gbójú síta bí mo ṣe ń gbójú síta ìbẹ̀ ẹ̀tẹ̀ tó wọ́n pè iṣẹ́ tí mo tún ṣe yẹ kẹ́ condemn ẹ ni.
Mo condemn ẹ.
No, èmi sọ fún yín ni pé tó bá jẹ́ wípé ẹ̀yin náà wà lára àwọn wèrè, association of wèrè gang.
No.
So ẹ̀yin náà mọ̀ sí pé Tinubu sọ pé, Tinubu sọ pé, àbí Yorùbá Wuyì sọ pé he remains the last hope of Yorùbá nínú Nàìjíríà.
No.
That's if we are still in Nigeria. Now mo wá ṣò fídíò kan, ẹ gbọ́ fídíò yẹn, màá repeat ẹ̀ tó àtọ́ ẹ̀ṣẹ̀ ń wọlé. Mo ṣò fídíò
Mo ti rí níbi tí wọ́n ti wọ àǹkó nǹkan kan yẹn.
Ìyẹn kọ́, ẹ listen.
Yẹn Sharia course yẹn, ibo ni ẹ ti fẹ́ lo Sharia law yẹn?
Okay.
Sharia law student, Islamic.
Tẹ́ ẹ bá parí Sharia law yẹn, ibo ẹ fẹ́ lo Sharia law yẹn?
Ah, now
Good. Tẹ́ ẹ bá parí nǹkan tẹ́ ẹ sọ yẹn, course yẹn, Sharia course yẹn, ibo ni ẹ ti fẹ́ lo Sharia law yẹn?
Nàìjíríà yìí náà ni màá ti lò.
Lápá bo ní Nàìjíríà?